Dẹ̀ máa mú yín bá ti mú yín bá tó fẹ́ Christian.
Àbí o.
Bóyá ẹ sọ fún àwọn aráalé, kí ni first encounter yín, first experience nígbà tí ẹ kọ́kọ́ dé church yéè sìn, bó ṣe ń jọ́sìn, bó ṣe ń ṣe, kó yẹ kó yà yín pé?
Ṣe rí ìgbà yẹn, ah, Christian, àwọn Christianity ṣì wà bó ṣe wà ńgbà yẹn náà, ṣùgbọ́n ṣe rí nígbà yẹn, wọn ò fi àyè gbà pé kó o sinmi kó tó ṣe kí wọ́n ti kó tó dijú díẹ̀, wọ́n ti dọ́dọ̀ ẹ̀ kó tó dé. Ìgbà yẹn, house fellowship kan ni máa ń kọ́kọ́ lọ ní ìgbà yẹn. Wọ́n máa pè mí, kò sí bí ò bá ṣe, wọ́n á pè mí ní gbogbo iṣẹ́ tí n bá fẹ́ ṣe nígbà yẹn, wọ́n á bá mi ṣe.
Oh my God.
Kí n lè Kí n lè ráyè.
Ráyè.
Ẹni yẹn gan tó bá rí mi lénìí, ó nínú òun máa ń dùn tóun bá rí mi, because a lot of things tó yẹ pé ó ṣẹlẹ̀ ńgbà yẹn tó yẹ ìgbà míì, ah, ìgbà míì gan, church lè máa wù mí lọ́jọ́ mi, church lè máa wù mí lọ.
Like?
Ẹ mọ̀ pé sometimes ó bá wà máa pé ó strange and any small thing, ó máa wà depressed. À ń ṣe bọ́ ẹgbẹ́ ẹlòmíì, ẹ mọ̀, kò ń ṣe gbogbo àwa tá à ń lọ sí church náà ni a wà òkè bẹ́ẹ̀ yẹn. So àwọn kan wọ́n fẹ́ mú ẹ kọsẹ̀ ni. So tó bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, torí ẹsẹ̀ ò tí dúró dáadáa nínú ẹ̀sìn ìgbàgbọ́, wàá fẹ́ fà sẹ́yìn. Ṣùgbọ́n wọ́n ti sọ pé má má ṣe bẹ́ẹ̀, wàá ní sọ́gbà yín, mo lè ní tí pásítọ̀ bá ṣẹ̀ mí, mo lè ní mi lọ church jọ yẹn. Ṣùgbọ́n wọ́n ṣe, wọ́n wá, wọ́n máa gbà mí níyàn, wọ́n máa sọ pé kí n ṣáà padà bọ̀ wá sí church. Ọlọ́run yìí kan náà ló lè gbà ẹ́ náà tán. Ti ìgbà tí mo wá múṣẹ́ yẹn tí mo ṣe lọ́lọ́run ní ṣó ti èmi náà wá ready pẹ̀lú ẹ̀ báyìí. So
Nígbà tẹ́ wá mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tẹ́ mú lókùnkúndùn, kí ni first encounter tẹ́ kọ́kọ́ ní pẹ̀lú Ọlọ́run tẹ́ fi wò pé, ah, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmì o, ẹ o, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmì o, lọ́jọ́ mo rí jẹ́, Olúwa látọ̀dọ̀ rẹ wá, lọ́jọ́ mo rí mu, bàbá mi látọ̀dọ̀ rẹ bọ̀ o, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmì o. Ẹ sọ fún mi, kí ni first encounter yín pẹ̀lú ayérayé nínú àwọn ọ̀run?
Nígbà tí mo ṣe water baptism, so that I think kó tó di pé wọ́n lọ ṣe water baptism, wọ́n á kọ́ ṣe bí àbí deliverance fún ẹ, wàá ní relationship with Holy Ghost. Gbà yẹn mo ṣáà ń sọ, mo sọ ní bí mo yẹn sọ̀rọ̀ kìíní yẹn, mo gbà yẹn I was speaking in tongues. Mo délé gan, mo tún fi hanky bo ẹnu pé kí ló ń ṣẹlẹ̀ sí mi, pé I don't get it. Ah, mo tún pé kíní yẹn ò ṣáà stop, ó ṣáà ń lọ.
Àti ẹ bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, ẹ ń fèdè fọ̀ láti church.
Àwọn Ẹ sọ kíní yẹn ó ṣáà ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Ẹ tún délé.
Ah, pàtó yá, mo tún gbẹ́nu sínú pillow pé kí ló, I really don't get it. Ṣùgbọ́n ṣẹ́rẹ́ Ọlọ́run yìí, ó ní bó ṣe máa ń ṣe àwọn nǹkan ẹ̀, everything ó kàn make, because ṣẹ́rí, especially àwọn tá a bá cross over from the other side, ó máa ń make everything easy fún pé ìkà nínú nǹkan tó wọ̀ yìí sẹ́ẹ̀.
Ò lè bọ́ ń bẹ̀.
Ó pé wàá ó máa make everything easy. It's not that pé èèyàn ò ní challenges o, wàá ní, but nínú ministry I've seen a lot of people ní gbà wo ló bẹ̀rẹ̀ gan, gbà wo ló bẹ̀rẹ̀ gan.
Èmi náà máa ọkọ̀ all of a sudden mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbóyè tí dé bala, mo níta ló ń jẹ́ bẹ́ẹ̀.
So àwọn èèyàn bí Ọlọ́run ṣe, because Ọlọ́run ní iṣẹ́ rí, wọ́n máa ń pèèyàn ní pé bọ́lọ́run bá ní àkàndá tèmi lélẹ́yìí, kò sí nǹkan tó lè ṣe sí. You just end up pé ṣáà jẹ́ kí n like, mo lè má like bọ̀ tẹ́lẹ̀, but jẹ́ kí n kàn like. Bọ́lọ́run wá ṣe rí nìyẹn o. His ways, ọ̀nà ẹ̀kọ́ ní ọ̀nà àwọn èèyàn, so ó ní bó ṣe máa ń ṣe àwọn nǹkan ẹ̀. So it just, ó kàn bí eré bí eré bí eré, ó kàn dín ńlá mọ́ mi lọ́wọ́ ni, because Redeem ni wọ́n ni mo marry sí. So then ó wá tún láwọn kankan tó jẹ́ Bẹ́ẹ̀ ni.
Redeem member ni ọkọ yín.
So wá láwọn kankan tó tún jẹ́ pé wọ́n tún wá, ẹ mọ̀ bí wọ́n máa ń ṣe nínú Redeem, àwọn ẹ̀kọ́ tí bàbá tún wá tún fi ń kọ́ wa, mo tún wá rí pé tún wá láwọn kankan tó jẹ́ pé mi ò tún mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, mo tún wá tún mọ̀ nínú ìjọ Ìràpadà.
Kò tún mọ̀.
So òun ni Most of àwọn understanding ní ìwé mímọ́ lèèyàn tún, because nínú iṣẹ́ wa yìí, o ò lè fi Jésù lẹ̀ kó gba ọ̀nà míì. Tó bá yẹ pé òun ló rán ẹ, wàá dúró tì ní, because ó láwọn kankan míì tó máa ṣe pé ó máa ti rẹ̀ ẹ́, wàá máa wò pé agbára ẹ kò lè gbé àwọn kankan tọ́lọ́run máa gbà yọ sí ẹ, wàá máa wò pé ṣé wọ́n ló ṣe àwọn nǹkan báyìí. So láìsí ẹ̀mí mímọ́ nínú iṣẹ́ wa yìí, kò sí nǹkan. You have to, ìwọ àti ẹ gbọ́dọ̀ máa
Gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀.
Ìrẹ́pọ̀ ni. So ìyẹn ni èmi mọ kíní o, because tó yẹ mi máa ń sọ àwọn kankan mọ́ ní ṣẹ̀dá àwọn àtàgbà Jésù lọ́sàn-án gan, a máa ń sìn bí wèrè. Òun làwọn èèyàn máa sọ pé àjọ pé àwọn ò understand ẹjọ́ energy yẹn, because mo lè jókòó báyìí kí n máa
Mi mọ bí tẹ́ ti rí energy.
Àwọn èèyàn ní pẹ̀lẹ́ ṣe ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kíní, but you are èèyàn ọ̀tọ̀ lẹ́ni, ọ̀tọ̀ níyín lórí stage, ọ̀tọ̀ níyín tẹ́ bá ń sọ̀rọ̀. Mo ní Ọlọ́run ló dẹ̀ ń ṣiṣẹ́, kò ní í ṣe mí. Tí máa ń sọ̀rọ̀, èmi mò ń sọ̀rọ̀, but tí bá wà lórí stage, tí máa ti Ọlọ́run ló dẹ̀, òun ló ń ṣe, so it's not me, because àwọn nǹkan míì tó máa ń ṣe, tí máa ń ṣe ń gbà mí, tí máa ń wo fídíò ẹ̀, máa wò pé ẹni yìí ò kò ṣe, kò yín Ọlọ́run bẹni tó normal. So
Àti tó bá ti wà lórí stage, ẹ̀ normal, ẹ̀ normal. Torí lọ́gọ́ tí Àtàbàtúbú ń ṣe, tó ń ṣe family thanksgiving ni, ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ Yétúndé Ọbànlá, Yétúndé Ọbànlá, ah, kí ló dé, ta ní lady yìí? So ọjọ́ tí Àtàbàtúbú ṣe thanksgiving, tẹ́ wá bí mo ṣe ń wọlé báyìí náà pè yín pé kẹ́ máa bọ̀. Ah ah, ní kí ẹni táwọn wí ló bá bẹ̀rẹ̀, mi ìfẹ́ dìde mọ́ kọ́kọ́, mi ì ní dìde, mi ì ní dìde ọ̀rọ̀ olúbọ̀ ìjókòó mi agbára rẹ̀ gbọ́ nígbà tí mi máa kọ́kọ́ dìde ní agbára pé láti àwọn èèyàn náà dìde. Ah, kí ló dé? Gbé níbo ni sister ti rí this energy tó pọ̀ báyìí? Now, báwo tẹ bá ti wá come down from the stage, báwo lẹ ṣe máa ń feel afterwards? Bí Yétúndé Ọbànlá tún padà, àbí oyibiri ṣì máa wà lára yín?
Ó tí n bá gba, mo lọ bí pé ẹ̀mí mímọ́, tí n bá ṣe gbà, "Father, begin your work, bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. I want less of me and more of you." So tí n bá ti bọ́ sí, tí n bá bọ́lẹ̀, tí n bá jókòó, máa táwọn yẹn bá máa ní, "Ah, it is well." Ọ̀rọ̀ mi náà, it is well ni pé what really happened lórí ibẹ̀ yẹn, mi ì mọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ wá.
Now, tó bá ní kẹ̀tì ẹ̀ sọ gẹ́gẹ́ bí ẹ̀lára bí èèyàn kan, has there been any time tẹ kábàámọ̀ wípé ẹ gba iṣẹ́ ìránṣẹ́, ẹ sòótọ́ o?
Kò ṣẹlẹ̀ rí. Èyí tí ò bá ṣẹlẹ̀ nígbà wáyé pé ẹni tó fẹ́, bóyá ó ń dẹ̀ láàmú, kò jẹ́ kó o lọ bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé nínú iṣẹ́ náà, tó bá tún dé láti ibi iṣẹ́ lálẹ́, tá a bá sọ pé ministration yá, òun ló máa gbé wa lọ. Kó máa so mi ò bí mo sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. And èmi àti látijọ́ tí mo tiẹ̀ ti wá ṣe, torí ìdílé tí mo tún fẹ́, pásítọ̀ ni bàbá ọkọ tó bí mi lọ́mọ, deaconess ni ìyá. So àtijọ́ tèmi dẹ̀ ti wọlé ọkọ, because nǹkan tó fi kọ́ mi ni pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. So gbà tí mo dẹ̀ dé rí kíní, mo rí pé ìyá ọkọ mi, ok, ó nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Mo ní, ah, ok, jẹ́ kí n wá bí a ṣe máa balance ẹ̀. So for 11 years I been staying with my husband, that been living, that been married, èmi àti wọn jọ ń gbé. And Ọlọ́run, mo rí pé Ọlọ́run plan ẹ̀ ahead ni, torí bàbá sí ilé lọ́jọ́ 3, ìyá yìí ló bá mi tọ́jú àwọn ọmọ. So tó yẹ pé mo ti wá lé ńgbà yẹn tí mo ti ní jọ máa lọ o. So mo rí pé Ọlọ́run, bí bá tiẹ̀ fẹ́ bínú pé kíní, bóyá kò lè sa ìjà máa wà ní kíní, Ọlọ́run tún wọ́ ọgbọ́n tó máa fi ní jẹ́ kí obìnrin yẹn padà, torí ní ọjọ́ iwájú tí mo fẹ́ lò ẹ́ fún iṣẹ́ tó máa ṣe. Àsínlẹ̀ lànà, gbogbo wa ti kúrò lé, ìyá ló wà pẹ̀lú àwọn ọmọ. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ orin nìyẹn. So Ọlọ́run fi rọ̀ mí lọ ní ìrí pé mo kábàámọ̀ o, mi ì kábàámọ̀ bọ́n. Ó máa ní àwọn kankan tó bá jẹ́ pé tọ́lọ́run bá ní kò mọ́, ó máa láwọn ibìkan tọ́lọ́run bá ní Má lọ, tó wá wò pé o ò fẹ́ ṣẹ̀yàn, tó wá lọ, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwọ gan mọ̀ pé o máa kábàámọ̀ ẹ̀gbẹ̀yìn.
má lọ. Ó tẹ́ tán nù.
So kò nídìí kó máa sọ pé because Ọlọ́run ti sọ fún ẹ pé má lọ síbẹ̀ yẹn, wàá máa wò pé tí n bá lọ, kí ló fẹ́ kí lẹ́ni yìí máa rò ó, máa ní pé bóyá gbéraga ni ọ̀sán. So
Alágbára.